Fellow Nigerians, the rumor is out, false rumor, claiming that DNA has been performed and that we should pay 10 million to Wunmi. We have actually called the wife four times. As late as this morning, I called her myself.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. No DNA was conducted yet. Or kí n sọ pé DNA was not conducted yet. Ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko lẹ́yìn odi, tẹ́ bá ti ń bá mi bọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kọ́ sọ fún yín, the last ọ̀rọ̀ tí mo máa sọ lórí ọ̀rọ̀ Mohbad ní ti kúkọ́ tàrùn kan, because ó ti fẹ́ máa túmọ̀ sí nǹkan míì, ṣùgbọ́n nípa àti fìdí òtítọ́ múlẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo máa ń jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ majority làwa tá a ń ṣe irú iṣẹ́ tèmi ń ṣe, tó jẹ́ pé olè la fi ń jà, tó jẹ́ pé ìwọra la fi ń ṣe, tó jẹ́ pé ọ̀kánjúà la fi ń ṣe, tó jẹ́ pé gbogbo anything tó bá ti wáyé báyìí la fẹ́ capitalize lé lórí láti rí owó. Tó bá wá jẹ́ pé a tún capitalize lé lórí láti rówó positively ni, ìbá dáa, ìbá dáa. A capitalize lé lórí láti rówó positively, wrongfully ni là ń wá owó wa, because a ti try láti wádìí òtítọ́. Tí nǹkan kan bá sá ti jáde ní yàjóyàjó yẹ ká súré gbé bẹ́ẹ̀ láì jẹ́ pé wọ́n wádìí. Ẹ̀yin náà, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù pé nǹkan kan ṣẹlẹ̀ sáwa náà ń jọ́ kan, nǹkan kan lè ṣẹlẹ̀ sáwa náà ń jọ́ kan, táyé ò ní bá yín listen láti gbọ́ anything. Bẹ́ẹ̀ ṣe ń gbé tẹni ẹlẹ́yìn náà, wọ́n ó ṣe gbé tiyín náà, nítorí pé tí èmi mo sọ fún yín pé èmi ò kà jùwé 6 lọ, but mo gbọ́ nípa bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ journalism. Iṣẹ́ tí a dẹ̀ ń ṣe lọ yìí, bí ìgbà tá à ń ja àwọn professional ní line yẹn, bí ìgbà tá à ń jà wọ́n lólè ni, torí iṣẹ́ wọn là ń gbà á ṣe, iṣẹ́ wọn là ń gbà á ṣe. A kì í ṣe a kì í a gbogbo orú àwa tá a jẹ́ blogger báyìí, a gbọ́dọ̀ pera wa ní journalist, because I went through the ethic. So tó bá ti wá mọ̀ pé nǹkan kan tó ń ṣe oh went through the ethic, tó bá farabalẹ̀, òyìnbó kọ̀ọ̀kan tí irú wa náà ń sọ, nítorí wípé a farabalẹ̀ láti gbọ́ ńlá fi gbọ́. Èdè lásán lóyìnbó, èdè lásán lóyìnbó, kò ní nǹkan kan ṣe. Àwa mentality orí burúkú tí wọ́n fi sí wa lọ́pọlọ ló kó bá ìgbésí ayé ọmọ Yorùbá, pàápàá jùlọ kí n sọ pé Nàìjíríà. Ah ah, China ò tí ì change èdè wọn dè ní. China ò tí ì change èdè wọn dè ní. Kì í ṣe pé mo lọ school, mo ṣe kinní kan, automatically béèyàn tiẹ̀ lọ sí school, ó gbọ́ èdè ìyá àti bàbá tó bí ẹ, èdè abínibí ẹ. Kò sí bó ṣe ní gbọ́, torí làwọn bàbá ẹ ọmọ sọ sí ẹ láti kékeré tó fi dàgbà. Bẹ́ẹ̀ bá gbé ọmọ òyìnbó, tán bá bí ọmọ òyìnbó lóṣù kan, tẹ́ bá gbé wá sọ fún ọmọ Nàìjíríà kan láti tọ́, tán wà nílẹ̀ Yorùbá yìí, tó bá ti dàgbà, Yorùbá ní ó máa sọ, kò ní gbọ́ èdè ìlú bàbá ẹ̀. So ẹ ti wá fẹ́ ẹ ti wá àti wá àwa náà ti wá ríra wa gẹ́gẹ́ bí journalist. Tí nǹkan kan bá ti jáde ní yàjóyàjó, àfẹ́ sí verification kan, then a tó máa sọ̀rọ̀ bí ẹni pé qualify journalist ni wá, just because pa àwọn owó. Kì í ṣe pé gbogbo wa náà lówó lọ́wọ́, kì í ṣe pé àtijẹ àtimu náà ò nira fún yàn, ṣùgbọ́n tàtijẹ àtimu bá nira fún yàn, kò yẹ kéèyàn tó wá gbé ìnira yẹn lórí ẹlòmíín nítorí pé òun fẹ́ jẹ, òun fẹ́ mu. Èèyàn láti struggle ibi tí Tó ti lè struggle láti make ends meet ni. Kì í ṣe gbogbo àwọn èèyàn tó lówó lọ́wọ́ lónìí ni wọ́n ń depend lé àwọn kan láti lówó, but wọ́n ń depend lé iṣẹ́ ọwọ́ wọn. Kì í ṣe gbogbo àwọn èèyàn tó lówó lọ́wọ́ lónìí ló ń tẹ orí àwọn kan ba láti lówó. Ọ̀dọ́ bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n fọwọ́ mú àwọn kan lórí báyìí ni kí wọ́n mọ̀ lè lọ torí káwọn ó lè jẹun. Ṣùgbọ́n níjọ́ tí ẹni tí wọ́n fọwọ́ lé lórí yẹn náà bá jàjàbọ́, láì tí ì jẹ́ pé ẹni yẹn jàjàbọ́, àwọn náà ò ní ráyè kúrò lójú kan náà bí tí wọ́n ti fọwọ́ gbá wọn mú yẹn. Wọ́n jọ wà ń bẹ̀ ni. Àsákòókò àti kókó ẹ̀, wọ́n jọ gbẹkú síbẹ̀ ni. Ní tí mò ń try láti sọ in essence ni pé ọ̀pọ̀lọpọ̀ wa ti bà nǹkan jẹ́ gan-an, àti tó nídìí àti tí ò nídìí pátápátá la máa comment lé lórí, àti tá a mọ̀ ń pẹ́ àti tá a mọ̀ ń pẹ́. Gbogbo ẹ̀yin tá a dẹ̀ ń ṣe fún náà, ẹ̀yin náà encourage wa, ẹ verify nǹkan kan. Téèyàn bá sọ̀rọ̀ lónìí, tẹ́ ẹ wá discover pé títí ọ̀la ọ̀tún lájọ́ mẹ́rin, ẹ ti wá rí i pé irọ́ ni tó pa. Tẹ́ ẹ bá listen sí irú ẹni bẹ́ẹ̀ mọ́, ẹni náà mọ̀ ibi tó ń ti kọsẹ̀, yọmọ̀ pé nǹkan báyìí lòun ṣe táwọn èèyàn fi listen sóun mọ́. Bọ̀ irọ́ ni. Èyí tó tiẹ̀ wá worst jù ni pé kí ẹ̀yin tẹ́ ẹ wá gbọ́ lẹ́nu ẹni tó sọ, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ lẹ́nu ẹni tó sọ, kẹ́ ẹ wá mú kankan kankan bí ìgbọ̀jẹ́ pé ẹ̀yin gangan lè rí nǹkan yẹn. Too bad. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ lẹ́nu ọjọ́ tí wọ́n gbé DNA, tí wọ́n sọ pé wọ́n ti ṣe DNA Mohbad. Ẹ̀dùn náà, kí ló máa ń affect ọpọlọ wa láti béèrè questions tàbí láti listen kí nǹkan fojú hàn dáadáa ká tó sọ nípa ẹ̀? Kò yé mi. Díẹ̀ lọ́wọ́ tiwa, pípọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń wò wá, because ẹ̀yin lè ń justify yín tá à ń sọ. Ẹni tó bá jẹ́ pé irọ́ ló ń pa, ẹ ti jọ ń justify irọ́ nìyẹn. Ẹ ti jọ ń justify irọ́ nìyẹn, and two wrong will never make a right. Gbogbo tá a bá ń ṣe lónìí yóò dìtàn lọ́la ni. Ẹ wo àti bí ìjẹta táwọn èèyàn ti ń gbé, wọ́n ti ṣe DNA ọmọ Mohbad, wọ́n ti ṣe DNA ọmọ Mohbad. Èmi náà mọ̀ pé tí n bá gbé yàjóyàjó bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn á wò ó. Bẹ́ẹ̀ àwọn èèyàn bá sì ṣe wò ó púpọ̀ sí, bẹ́ẹ̀ náà ni màá ṣe rí tọ́rọ́ kọ́bọ̀ sí lórí YouTube mi. But I don't do things because of money, because èmi ti lórúkọ tẹ́lẹ̀ tí mi wàá bá fẹ́ kórúkọ yẹn ó bàjẹ́, tí mo fẹ́ kí orúkọ yẹn jẹ́ orúkọ táwọn ọmọ mi lè fi jẹun anywhere, anytime, anyhow, mo gbọ́dọ̀ ṣọ́ra, mo gbọ́dọ̀ ṣọ́ra. Àwọn ọkọ̀ kan ti wà nílẹ̀ Yorùbá sì tó ti bàjẹ́ pátápátá, tọmọ ọmọ wọn tàbí ọmọ wọn tí wọn ò lè fi ríṣẹ́ àfi tí wọ́n bá change orúkọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ làwọn èèyàn ti change. Ẹ má bínú jàre. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ làwọn èèyàn ti change lórúkọ bàbá wọn nítorí pé bàbá ò ṣe dáadáa sílẹ̀. Tẹ́ bá mọ orúkọ bàbá ẹlòmíì, wọ́n mọ̀ lé láti pa ni, torí gbogbo àìdá tí bàbá wọn sílẹ̀, gbogbo aburú tí aburú tí wọn bàbá wọn sílẹ̀, wọ́n á fẹ́ yọ òróró rẹ̀ lára ọmọ. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, tá a bá ti ń gbọ́rọ̀, pàápàá jùlọ ẹ̀yin tá a jọ ń ṣe blogging yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa farabalẹ̀. Ẹ má jẹ́ ká máa ní confidence púpọ̀ lórí ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ tá a bá kàn gbọ́. Kí ló mú wa mọ́ sòun sìn? Ẹ nídìí láti travel lọ ibì kankan ẹ tó lọ wá síwádìí. You can make some contact látòrí fóònù ẹ nínú yàrá ẹ kó o fi mọ òtítọ́. You don't just come out and say this has happened, this has happened. Mo fi ayọ̀ àti ìdùnnú sọ fún yín wípé wọn ò tí conduct DNA ọmọ Mohbad o. Gbogbo ohun tẹ́ ń gbọ́ táwọn èèyàn ń sọ nípa ẹ̀, fake ni. Mo tún wá fẹ́ sọ fún ẹ wípé tó bá jẹ́ pé irọ́ ni mo pa mọ́ wọn tí kì í bá ṣe fake.
Ariwo tá a pa lórí ọ̀rọ̀ táwọn ayé pa lórí ọ̀rọ̀, torí mi ò sínú àwọn tó ń force pé dandan dandan kí wọ́n lọ ṣe DNA. Mi mo wà against DNA tẹ́lẹ̀, mo dẹ̀ sọ reason mi. Àwọn mo dẹ̀ reason pẹ̀lú reasons àwọn tí wọ́n wà after kan sí náà. Mo reason pẹ̀lú wọn, wọ́n jayò pa, wọ́n ṣàìdá, bó ṣe rí lára wọn ni. So now, wọn ò tí ì ṣe DNA ọmọ Mohbad fún ẹ má bínú, màá mú ẹ̀rí wá sìn, ṣùgbọ́n kí n tó mẹ́rìí wá, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ torí mo lè má sọ̀rọ̀ púpọ̀ mọ́ láfítà tí n bá ti fi ẹ̀rí yẹn hàn yín, torí complete ẹ̀rí tí mo fẹ́ hàn yín, 5 minutes plus ni, ṣùgbọ́n ẹ̀ ní lè gbójú kò ń bẹ̀ tẹ́ fi wò tán. Ṣé rí, ẹ jẹ́ á ṣe dáadáa o, ẹ jẹ́ á ṣe dáadáa o. Mo tún padà sórí ọ̀rọ̀ mi. Ìwọ tó o ní kí wọ́n ṣe DNA, tó insist pé kí wọ́n ṣe DNA, tó jẹ́ pé DNA tó insist pé kí wọ́n ṣe yẹn, tó jẹ́ pé positively ló ń sọ bó ṣe wá ní mind ẹ̀, tí kìí ṣe pé torí o fẹ́ fi kówó jọ, tí kìí ṣe pé torí o fẹ́ fi kérò jọ sórí YouTube ẹ, tí kìí ṣe wípé o fẹ́ fi gborúkọ kan lè bá pé wọ ni, tí kìí ṣerú yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ. Mo mọ̀ para ló ta yín, mo mọ̀ para ló ta yín. The same ara tó ta yín yẹn náà ló ta èmi náà nígbà tí mo sọ pé kí wọ́n má ṣe DNA. Ṣùgbọ́n nígbà tó ti wá di pé bàbá Mohbad náà ti sọ pé kí wọ́n ṣe DNA, inú mi dùn. Ẹ̀ tó gbọ́ lẹ́nu ẹni tí ẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, kì í ṣe audio, fídíò ni ẹ̀ tó gbọ́ lẹ́nu ẹ̀ tó tún bá bàbá Mohbad sọ̀rọ̀ lénìí láàárọ̀ yìí láàárọ̀ yìí. So tí bàbá Mohbad náà ti insist pé kí wọ́n ṣe DNA rẹ̀, nínú ọ̀rọ̀ tí wọ́n wá sọ ni mo ti rí nǹkan kan tí mo mú jáde, torí mi ò mọ bá ṣe ń ṣe DNA tẹ́lẹ̀. Ṣùgbọ́n nínú àwọn question tí wọ́n béèrè, ó wá fi yé mi pé ok, ẹ dákun torí Ọlọ́run, tó bá jẹ́ pé wọ́n gba sample bàbá àti ìyá, ẹ dákun, tí Mohbad gangan yìí bá wá ṣe biological father, tí bàbá Mohbad yìí bá wá ṣe biological father Mohbad, kí ni ó ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé yóò wá, ṣé ẹ̀jẹ̀ yẹn ni yóò wá wà lára ọmọ yẹn? Torí mo kàn fẹ́ ká ronú gbogbo nǹkan tá à ń sọ yìí náà, ká nígbà tó ti wá, èmi ò kí n báyàn debate irú nǹkan báyìí, tó ti wáyé, ó ti wáyé náà. Eléyìí dẹ̀ ni ó máa jẹ́ last video tí mo máa ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Ọ̀rọ̀ alábìàmọ̀ ni mí. Tí ò bá jẹ́ pé explanation tí mo ní tó wà very very important tí mò ń ṣe lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ Mohbad, mo ti ní mi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, because mi ò lè pẹ̀lú máa bánú bàbá àti ìyá ọmọ yẹn jẹ́ if they are the real parents really. So tó bá jẹ́ pé wọ́n gba sample bàbá, tí wọ́n gba sample ìyá, àti ẹ̀ gbọ́ pé tìyá ńlá ti dọ́gba pẹ̀lú ti Mohbad, ṣùgbọ́n tí bàbá tó bá lọ jẹ́ wípé kì í ṣe bàbá Mohbad ló bí Mohbad ńkọ́, kí lẹ̀jẹ̀ yẹn ṣe máa reflect? Torí kó wọn tó padà ṣe òmíì lèmi ti ń fọ́ọ̀tì àwọn nǹkan tó lè dá wàhálà sílẹ̀ yẹn. So ni mo ṣe ń wo kí ni tí nǹkan yẹn bá jáde tán, kí làwọn èèyàn tó lè máa sọ, kí ni wọ́n tó lè máa rò. So ẹ jẹ́ kí n kọ́kọ́ fi nǹkan tí màá yẹn sọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi hàn yín náà torí Ọlọ́run. Ẹ wò.
Fellow Nigerians, the rumor is out, false rumor, claiming that DNA has been performed and that we should pay 10 million to Wunmi. If you are part of those pushing that lie, please stop it. If you want to verify the lie, Ask them if African Television has been contacted. The answer is no. We have actually called the wife four times. As late as this morning, I called her myself. She hung up the call. I spoke with her a few days ago. She hung up the call. So she's not reaching out and she's not accepting the offer yet. And if anybody claims to you that DNA has been done and that we should pay, ask them the following questions. Question number one: Did the father of Mohbad give a DNA sample yet? The answer is no. Did the mother of Mohbad give DNA sample yet? No. Did Wunmi, the mother of the baby, Mohbad's wife, give DNA sample yet? The answer is no. Has anyone taken the DNA sample of the boy? The answer is no. Has African Television been contacted or provided DNA sample for testing? The answer is no. So don't be gullible to believe the propaganda that is being pushed out. And this propaganda really makes me, as the CEO of African Television, it makes me wonder, why the lies? Why are you trying to cover up what you have not done? And finally, where is the certificate, the results? We don't even have a fake certificate. You know, Nigeria now is known for forgery and fake certificates and things like that. No document has been provided, and you claim that DNA has been conducted. You just want to mislead people. Who is hiding something? Who is hiding something? Why do you come up and think you can fool all the people? I spoke with the father, the grandfather, Mohbad's dad, today. He is still insisting that DNA should be conducted on the child. Did you know that two other women are now on the line claiming that they got impregnated by Mohbad? One DNA has been conducted as of this day today and cancelled, not Mohbad's baby. Now we're reaching out to the other lady who came out. Contact us. Our information is here. We're not hiding. Contact us and we will do a DNA for you. Our partners are willing to do 500 DNAs every year for Nigerians, for men to be sure of their baby. So contact me if you want to verify the paternity of your child. Our partners in Europe are doing that for Nigerians because of this Mohbad issue. So no DNA has been conducted for Wunmi, to the best of our knowledge. And if they claim to have done any, slap us with the certificate. If you're bold enough, give us a fake certificate. We may have to travel to US or Chicago somewhere to verify it. But send us. Don't just come and deceive the population and lie to people. And guys, watch out. Police is most likely going to come out on the autopsy and tell us that Mohbad died of injection. If you listen to the story of the nurse's friend, when the nurse went out to get some medication, they were already pouring water on Mohbad. Whatever happened to Mohbad needs to be properly investigated. And we enjoin every citizen, every good meaning human being to cry out for justice for Mohbad. Our boys cannot be dying and lavishing in jail anyhow. It is time to put an end to mischief in our community. The land is crying out loud. Our women need to change for the good. Our children need to change for the good. And we, parents, we must begin to protect and guide our children right. So please don't believe all the lies on social media.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Gbogbo àwọn tí wọ́n sì ń pariwo káàkiri, ariwo tí wọ́n ń pa ni pé DNA ti jáde. Gbogbo àwọn blogger tó ń bá wọn gbé, ariwo tó ń pa ni pé DNA ti jáde, láìsí nǹkan kan tá a lè fi hàn tàbí tá a lè fi proof pé ìgbà tí wọ́n bá bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed fa wàhálà lórí ọ̀rọ̀ certificate wọn, Chicago University jáde, wọ́n issue statement, wọ́n fi ìwé hàn tó túmọ̀ sí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ó wọlé sí school yẹn, ó sì jáde, ó ṣe graduation. Lẹ́yìn ìgbà yẹn, àti rí ọ̀pọ̀lọpọ̀ ìjọ tí wọ́n ń graduate, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó dúró pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ àti rí ọ̀rẹ́ wọn tó jáde pàwọn jọ lọ sí school yẹn ni. Irú àwọn sample tí èmi mọ̀ ní sample nìyẹn, irú àwọn nǹkan tẹ́mi mọ̀ lọ́rọ̀ nìyẹn pé òkè àti rí èèyàn tó jáde sọ pé classmate mi ni, àtijọ́ wà bàbá ní bàbá ìdè bàbá yìí, àti rí school authority tí wọ́n ti sọ pé student àwọn ni. So ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹni tí ó fẹ́ kú ó kú nítorí ẹ̀ náà, ẹni tó fẹ́ kú á kú nítorí ẹ̀ náà. Gbogbo yín lẹ mọ̀ wípé àwọn kan desperate pé àwọn sáfẹ́ ṣe olórí orílẹ̀-èdè yìí. Ẹnu kọ́, ẹnu ò ṣe. Ọlọ́run ní gbèyàn débẹ̀ àti iṣẹ́ ọwọ́ èèyàn. Ìwọ Àtíkù tó fẹ́ kú lórí nǹkan yẹn báyìí, mo rántí pé woman yẹn bi ẹ́ léèrè question kan, woman kan bi ẹ́ léèrè question kan before election. Question yẹn ló ti rún ọ pátápátá, apart from nǹkan tó Ọbásanjọ́ ti sọ sẹ́yìn nípa ẹ̀. Question yẹn ti rún ọ pátápátá. Kódà ìran rẹ ò lè di ààrẹ lórílẹ̀‐èdè. Ìran rẹ, bóyá ìran rẹ lè di member House of Assembly mọ́ dédé lórílẹ̀‐èdè, because Èkìtì gate náà, kíní ọ̀bọ kan tó sọ̀rọ̀ nípa ẹ̀ náà tó ń bá ẹ ṣiṣẹ́, ìyẹn náà ti wà ń bẹ̀. Woman yẹn bi ẹ́ léèrè níjọ́ yẹn pé, tí n bá rántí, pé ní Adamawa kò sí ẹni tó lówó, you are the richest Adamawa. Only by the grace of God. Woman yẹn wá bi ọ́ léèrè wípé, how many of Atiku had you made in your state? Ó rí dáhùn dọ̀là. How many Atiku have you made in Adamawa State? Ó rí dáhùn dọ̀là. N tó bà ìgbésí ayé rẹ jẹ́ tán pátápátá nìyẹn. Bí tèmi jókòó sí, mo lè ka orúkọ ẹnìkọ̀ọ̀kan ní 500 èèyàn tí mo mọ̀ pé aṣíwájú ló sọ wọ́n di tí ń sọ wọ́n dà. Mo dẹ̀ lè ka nínú èdè Yorùbá, nínú ọmọ Yorùbá, mo lè kà nínú ọmọ Ìgbò, mo lè kà nínú ọmọ Haúsá tí n bá àti Fúlàní. Tí n bá ní kí n ka gbogbo ẹ̀ pọ̀, at least màá rí 500 kà tàṣíwájú Bọ́lá Ahmed sọ de yẹn. So you are not compatible. Ẹ jọra yín níbi kankan. Ẹ má bínú pé mo tún ń yà sórí ibẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn mi, ṣé rí gbogbo ohun tá a bá ń ṣe lónìí, ọ̀rọ̀ tán ni ó dà lọ́la. Ẹ̀yin audience wa, ẹ dákun, ẹ máa bá wa verify things. Káwá tiẹ̀ wá ní àwa ọ̀lọ́pọlọ àti lè verify things ká tó gbé jáde. Ẹ mọ̀ mọ́ bá wa mú kankan kankan bí ẹni pé torí pé ẹ ti gbọ́ lẹ́nu irú wa yẹn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn rí. Ẹ mọ̀ mọ́ bá wa mú bẹ́ẹ̀. Àtijẹ́ta ló ti yẹ kémi náà ṣe fídíò kó lè trend, kí n lè rówó, ṣùgbọ́n mi ò ní ṣe irú ẹ̀ because mo mọ̀ pé inú gbogbo tí wọ́n ń sọ yẹn, mi ì tí ì rí ẹ̀rí kankan. Wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe nìkan náà là ń gbọ́. Ṣe mọ̀, tẹ́ bá rántí dáadáa, ẹ lọ wo ẹnìkan náà tí wọ́n bóyá wọ́n sanwó fún yẹn náà ni, ó ti kọ́kọ́ sọ wípé wọ́n ti ṣe test ọmọ Mohbad nígbà kan, tí wọ́n ti mọ̀ pé ọmọ yẹn ò ń sọ ọmọ Mohbad, ọmọ ẹnìkan ni. Gbogbo yín náà lẹ rí, gbogbo yín lẹ rí lórí kínní. Ẹ dákun, ṣáàdúrà ló yẹ ká ṣe fún lórí ẹ̀yìn ẹni àbí pé? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tó ti sùn lọ, tán ti gbà, tán tẹ̀lé lọ, tán tẹ̀lé wọgbó lọ bẹ́ẹ̀ yẹn. Kí ló tí wọ́n mọ̀ bá wọn wọgbó? Ẹ mo bẹ̀ yín, àwa méjèèjì ni máa bẹ̀, máa bẹ̀ àwa tá a jẹ́ bloggers. Ẹ jọ, ẹ jẹ́ wọ́n mọ̀ wá mọ̀ nǹkan rí.
Ẹ jẹ́ wọn mọ nǹkan mọ̀ wá mọ nǹkan táwọn ọmọ wa fi lọ́jọ́ ọ̀la. Àwọn ọmọ tiwa náà ti ń jáde, wọ́n ti ń rìnrìn àjò, àwọn kan wà nílé. Ẹ jẹ́ kí á ṣe nǹkan tí yóò fi di lọ́la tí wọ́n ó pèrú wa sóṣèlú nítorí pé a mọ̀ pé ẹ kàwé, ẹ mọ́ ọmọ yín kan wá. Ẹ jẹ́ á ṣerú nǹkan yẹn. Bá a bá rí orílẹ̀-èdè wa gbà ní ilẹ̀ Yorùbá náà, ibi tí ó padà kángun sí náà nìyẹn. Wọn ní ní kí irú èmi ọmọ primary six level certificate holder yìí, wọn ní ní kí wọ́n á wà ní ipò commissioner lásán. Ẹ̀pá appointment nìyẹn. Wọn ní kí wọ́n á wà nípò commissioner torí wọ́n á wò pé kò kàwé. Ṣùgbọ́n wọ́n lè lo ọmọ mi, that is, torúkọ mi ò bá tí bàjẹ́, torúkọ mi bá sì lè gbé àwọn ọmọ mi sókè. Ẹ jẹ́ á ṣe nǹkan tí orúkọ wa fi gbé àwọn ọmọ wa sókè. The only reasons tẹ́ fi rí pé mo like Laji Abbas nìyẹn. Kò ń ṣe nǹkan pẹ̀lú sentiment. Mo máa ń mo tó jẹ́ kí ẹ rí pé the only person tí mo ti wá, mo ti wá èèyàn méjì lọ, mo ti wá òun lọ, mo dẹ̀ ti wá bàbá mi kan lábẹ́òkúta, mo ti wá wọn lọ. So àwọn nítorí àwọn yẹn wọ́n mo rí i pé wọ́n máa ń ṣèwádìí díẹ̀ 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 kan tó gbé nǹkan jáde. Don't just talk. Mo dẹ̀ wá tún wá rí i pé wọ́n lójútì. Akíni mo fẹ́ forúkọ bàbá yìí ṣe, ẹ má bínú o, ẹni tó popular gan gidi ni, orúkọ wọn sápá mi lórí ni, ẹjọ́ torí Ọlọ́run. Ẹni tó ẹ tì mẹ́ni tí mò ń sọ, Ẹ̀gbá náà wà. Ẹ má bínú pé orúkọ wọn yẹn kàn sápá mi lórí ìsìn. So mo rí i pé wọ́n máa ń ṣèwádìí, wọ́n tó wá lójútì, wọ́n tó ń bẹ̀rù. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn mo rí lára àwọn méjèèjì. Mo rí lára wọn bẹ̀rù, wọn ń sọ̀rọ̀ bí èmi ni, èmi ni, èmi ni, èmi ni. No, you don't just say ìwọ ni. You don't just say ìwọ. Ta ni wọ́? Ta ni wọ́? Ọ̀rọ̀ táwa ń sọ yẹn tó lè sọ better jà wa lọ wà. Ó di pa irú wa ìlú orúkọ náà fi ń listen sí wa, kì í ṣe nǹkan kan. Then tá a bá ti wá bà orúkọ òun jẹ́ nípa ìgbéraga, ẹlòmíì á máa sọ̀rọ̀, á máa gbéraga, á máa ní kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ tó tún tóun mọ́, tó ju òun lọ mọ́. Bẹ́ẹ̀ nínú rédíò, nínú lórí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá ni mò ń sọ̀rọ̀ wọn. Ẹlòmíì á jáde, á máa proud bí ẹni pé òun nìkan lòun wà, kò sẹ́ni tó tún tóun mọ́ nídìí iṣẹ́ tóun ń ṣe. Asán lórí asán, asán ni. Asán lórí asán, asán ni. Torí nínú àwọn tó ọmọ tó gba ara rẹ̀ kọjá gangan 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 lóòní lè tó bàtà ẹsẹ̀ rẹ̀ kó lọ́la. Àwọn kan ti lọ tó rí tó bàtà ẹsẹ̀ wọn kó sẹ́yìn. Àwọn kan tó wá dé, ó lè jára ọmọ ṣẹ́ gan ni, ó lè gbára ẹ̀ kọjá, ó lè má gbára ẹ̀ kọjá, tí irú yín ò tó ní lè kó bàtà wọn. So bá a ṣe gbọ́dọ̀ máa ronú nìyẹn. Ẹ dákun, ẹ forúkọ gidi lẹ̀ fún bàbá yẹn, fáwọn ọmọ yín. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, ẹ jọ̀ọ́, ẹ má bà nǹkan jẹ́, ẹ má pẹ̀lú ọ̀bọ jáwúra. Ẹ tí ẹ máa listen sọ̀rọ̀, kẹ́yìn náà máa digest ẹ. Ẹ má sọ pé tọ́rọ̀ bá ti wáyé, tẹ́ ẹ bá ti gbà náà, ẹ ti gbà náà nìyẹn, ẹ̀yin náà ó dẹ̀ ju bẹ́ẹ̀. Tí ó bá jẹ́ ọ̀rọ̀ tí èèyàn máa jìyà lórí ẹ̀ ní, ẹ̀yin náà jẹ́ ń bẹ́ẹ̀ lórí ẹ̀ pẹ̀lú báwọn spread ẹ̀, ẹ pẹ̀lú báwọn sọ di odidi, ẹ pẹ̀lú báwọn sọ di òtítọ́, wàrà sí rọ́dẹ̀ ni. So tẹ́lómi bá ń jìyà, kò ní mọ nǹkan tó ń ṣe. Ẹlòmíì ọmọ jìyà ńlé ọkọ ẹ̀, kò ní mọ nǹkan tó ń ṣe. Kò kì í ṣe pé dandan ẹni tó bá ṣe aburú fún náà ni ó san fún ẹ. Kì í ṣe ara ẹ̀ ló ti gba burú, ó lè gba lára any other person. Ọ̀rọ̀ ẹ lè, àwọn kan lè mọ ṣàdúrà fún ọkọ jẹ́ pé lọ̀rọ̀ ẹ jẹ mọ́, wàá dẹ̀ gbèpè yẹn lọ́dọ̀ ẹni tó ti gbà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, ojú òní tì yín. Mo tún wá fẹ́ fi àsìkò yìí kéde fún yín pé ẹ jọ̀ọ́, by now ó ti yẹ kí subscription mi ó ju ibi tó wà yẹn lọ. Mo sọ fún yín wípé mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fíìmù sílẹ̀ báyìí tí mo fẹ́ máa mú wá sí ojúwòran yín lórí Sokoti TV. Wàláì, mo fi Ọlọ́run Elédùmarè ṣẹlẹ́rìí.
Ìjẹta ni mo ṣẹ̀ṣẹ̀ dé láti oko another 13 tí mo tún lọ sí lẹ́yìn àwọn tí mo ti ṣe lẹ̀. Tí mo dẹ̀ ń rowọ́ fún náà ni pé káwọn èèyàn tiẹ̀ pọ̀ lórí YouTube mi díẹ̀díẹ̀, so that mi ní regret. Tí n bá ti ju ọ̀kan tí mo rí pé kò fetch mi ní nǹkan tó yẹ kó fetch mi, èmi náà fẹ́ máa sojú kòkòrò àti lọ fún àwọn èèyàn tó ní subscriber rẹpẹtẹ lórí YouTube wọn. And instead tí màá fi mọ̀ fún wọn, kí n build tèmi náà. So tí n bá wá ń build tèmi yẹn náà, tó bá wá jẹ́ wípé kò sí different lórí ìgbà tí mi ò tíì máa ya iṣẹ́ sórí ẹ̀, ẹ́ rí i pé waste ló máa jẹ́ fèmí náà láti máa gbé àwọn iṣẹ́ yẹn sórí bíbá yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lọ́kùnrin lóbìnrin. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lọ́kùnrin lóbìnrin. Àsìkò yẹn ti fẹ́ẹ̀ tó. Very soon sí, ẹ máa rí advert àwọn iṣẹ́ mi tí ó máa jáde. Ẹ máa rí lórí Sokoti TV, ẹ dẹ̀ máa rí lórí TikTok. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá dẹ̀ ti ń gbé síbẹ̀, tí n bá ń lọ sí TikTok, màá máa fi link síbẹ̀, màá wò díẹ̀ tí ó gbé wọn wá sórí YouTube. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run, ẹ bá mi subscribe, ẹ bá mi ẹ bá ẹ ẹ ọ̀pọ̀lọpọ̀ yín náà, ẹ lè bá mi wá subscriber, ẹ lè bá mi bá àwọn ọ̀rẹ́ yín, àwọn mọ̀lẹ́bí yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ní, ojú òní tì yín dàpọ̀. Ẹ bá mi subscribe kí n ní enough people láti lè rejoice nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn fíìmù tí mo ń yà, tí mo ń fi owó iyebíye yà yìí. Èyí tí mo ṣẹ̀ṣẹ̀ yà tán yìí, tí mo ṣẹ̀ṣẹ̀ yà tán yìí, àwọn èèyàn náà ni wọ́n ràn mí lọ́wọ́. Ẹni tó ṣe olùrànlọ́wọ́ rẹ̀, ó ní kì í ṣe ẹni tó máa ń fẹ́ kí n dárúkọ òun, torí pé ó ti wà pẹ̀lú mi ti pẹ́, ó ti ń ṣoore fún mi ti pẹ́, ó ń ṣoore fún mi gan-an. Kò sí ijọ́ kan tí máa jí inú ilé mi, bóyá tí n bá jí, tí n bá lajú inú yàrá, màá rí oore tó ṣe ń bẹ̀. Tí n bá bọ́ sí sitting room, màá rí oore tó ṣe ń bẹ̀. Kò síbi tí mo wà tí mi ò rí oore ẹ̀ nínú ìgbésí ayé mi. Tí n bá bọ́ sínú mọ́tò mi, màá rántí oore tó ṣe lórí mọ́tò mi nígbà tí mọ́tò mi ń yọnu. So àwọn ni wọ́n ràn mí lọ́wọ́ díẹ̀ nínú iṣẹ́ tí mo ṣe tó ti tí mo ilé tí mo ṣe fún sí tẹ́yìn, apart from àwọn tí èmi gan ti struggle sí tẹ́lẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Tí n bá dẹ̀ ti ń, ẹ bá ti ń ríṣẹ́ mi, ẹ máa bá mi like, ẹ máa bá mi love ẹ. Subscription yẹn ló lágbára jù. Tẹ bá ti ń bá mi subscribe, tẹ́rù bá ti pọ̀, orí tèmi náà máa wú. Mo ń sọ fún yín wípé tí n bá bẹ̀rẹ̀ sí ní upload àwọn iṣẹ́ náà, ìwọ tí ó bá jẹ́ pé èpè lọ̀rọ̀ mi jẹ mọ́ lọ́dọ̀ ẹ̀, sípè fún mi. Ìwọ tó bá jẹ́ àdúrà lọ̀rọ̀ mi jẹ mọ́ lọ́dọ̀ ẹ̀, ṣàdúrà fún mi. Mo fi ọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ pé èyí tó bá tọ́ sí mi nínú èpè, inú àdúrà lórí iṣẹ́ tí mo fẹ́ máa upload later, èyí tó bá jẹ mọ́ nínú méjèèjì, ẹ̀ ṣe fún mi. But before then, ẹ bá mi subscribe. Subscription yẹn, at least bóyá ká tiẹ̀ súré wọ bíi 10,000 to 15,000. Màá bẹ̀rẹ̀ sí ní gbé advert àwọn iṣẹ́ tí mo máa ṣe ń sìn láti òní sọ̀la lọ. Màá bẹ̀rẹ̀ sí ní lọ yọ àwọn advert yẹn, màá máa yọ àwọn advert yẹn. Àwọn iṣẹ́ mi kan wà tí mo ṣe tó jẹ́ 2 hours tí mi ò tiẹ̀ tí ì release ẹ̀ síbi kankan rí láyé. Kò sẹ́ni tó lè sọ pé òun rí rí láyé inú studio àtẹ̀mí. Òun náà wà nílẹ̀ tí mo fẹ́ bá wa gé sí 10, 10, 10 minutes, kó má bàa bọ́ ọ̀ fún wa. Ẹ̀ tó bá wo first 10 minutes, tó bá jẹ́ pé ó ń lọ ibìkan, á lọ. Tó bá tún dé, á tún wá wo episode two. Àwọn pè continue to episode one nìyẹn. Bí mo ṣe ń ṣe, mo ṣe fẹ́ ṣe wọ́n nìyẹn. Then eléyìí tí mo ṣẹ̀ṣẹ̀ parí yìí náà, mi ò fẹ́ kó gùn agan jù, mi ò fẹ́ kó gùn àjù jù, bóyá bíi 20, 25 minutes. Ẹ bá lè jókòó wo 20, 25 minutes yẹn tán tí ẹ fẹ́ níbi lọ, tẹ bá tún dé, ẹ wá tún wo episode two, ẹ wo episode three. Ó possible kó jẹ́ pé máa gbé gbogbo ẹ̀ síbẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Ó dẹ̀ possible kó jẹ́ wípé ẹ weekly ni màá máa gbé sí, pé fáwọn èèyàn láàyè láti wo episode one ní week. Tó bá tún ti di àárọ̀ ọjọ́ wọn next week, bóyá ọjọ́ Monday mo release ẹ̀ lọ́tẹ̀ yìí, tó bá jẹ́ ọjọ́ tó bá di ọjọ́ Monday tí ń bọ̀, màá release part two. So mo fẹ́ kẹ́ ẹ sọ nínú comment Bóyá kí n gbé gbogbo ẹ̀ sí orí YouTube mi lẹ́ẹ̀kan náà ni o, kí n gbé gbogbo ẹ̀ sórí YouTube mi lẹ́ẹ̀kan náà ni o, kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ dẹ̀ máa káwọn èèyàn lè máa tán bá wò kán tó kán tó wò mí. Bóyá kí n dẹ̀ máa release ẹ̀ ní weekly ni o. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn mo fẹ́ kẹ́ ẹ make comment lọ́dà comment section fídíò yìí. Ọlọ́run Elédùmarè wà pẹ̀lú wa, ojú òní tì wá. Kí Ọlọ́run Elédùmarè kó bá wa tẹ́ Mohbad sí afẹ́fẹ́ rẹ̀, kọ́lọ́run má jẹ́ kí àwọn òbí ẹ̀ fojú sunkún ọmọ mọ́. Gbogbo ohun tí anybody bá ń rò lọ́kàn lórí ẹ̀, ẹ jẹ́ ká máa fi ọkàn kan ṣàdúrà, ká máa fọkàn kan gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi gba àwẹ̀ tí mo ní kẹ́ gbà last 2 weeks lórí ọ̀rọ̀ Mohbad níjọ́ Tuesday, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ní kẹ́ ẹ faburú gbà wọ́n ní fi irú ẹ̀ san fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ojú òní tì yín, ẹ ṣé. Títí àsìkò tí màá tún mú bí ẹ mo ṣe sọ, mi ìfẹ́ mi ní sọ̀rọ̀ lórí Mohbad mọ́ lẹ́yìn eléyìí. Anything tí wọ́n bá rí kí wọ́n máa sọ, mi ní dá sí mọ́. Àgbàlagbà lèmi, alábíàmọ dẹ̀ lèmi. Ọmọ yẹn dẹ̀ ti kéré ju ẹ̀ta lè máa fi ọ̀rọ̀ rẹ̀ ba àwọn òbí ẹ̀ ló jẹ́ lójoojúmọ́ lọ. Kò síjọ́ kan táwọn òbí ẹ̀ máa jí tí wọn ò ní rí ọ̀rọ̀ ẹ̀ lórí YouTube tàbí lórí kinní kan. Ṣáà ń dùn wọ́n nínú yẹn ni àbá ń bà wọ́n nínú jẹ́? Ẹni tó bá ti wá ní BP nínú wọn, èèyàn wá kọsẹ̀ á kú. Ṣé tó tún yẹ fáwọn òbí yẹn nìyẹn? Tàbí ẹni tí ò tí ì ní BP kó fi yẹn develop BP? Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run yẹn, ẹ jọ̀ọ́, ẹ já jáwọ́ lórí ọ̀rọ̀ Mohbad yẹn. Ẹ jọ̀ọ́, tó mi ò ní ẹ má ṣe DNA tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ ṣe ni ẹ má ṣe o. Never said so. Mo ti sọ rí, ṣùgbọ́n mo ti rí i pé àwọn èèyàn náà ní interest lórí sísọ tí mo dẹ̀ mọ̀ pé bí mi ṣe thinking tèmi ni mo sọ jáde, thinking tiwọn náà wọ́n sọ jáde. Mi ò dẹ̀ lè condemn thinking tiwọn. Lórí ìdí èyí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, àní fojú sunkún ara wa, àní faragbàwẹ̀ títí ìgbà tí màá tún mú fídíò mi wá sí ojú wòran wa. Mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù. Ẹ ṣé.